Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà náà ni, General Overseer of social media, ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́, ajílé téńté. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọ̀rọ̀ mi ò ní ọ̀gá mi ni mo fẹ́ bá sọ̀rọ̀, Olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó wálé bàbá. Orúkọ mi làmọ̀tẹ́kùn, mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ mí. Ẹ̀ ìfẹ́ máa ń sọ àwọn ọ̀nà yẹn, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìmọ̀ràn mi sà. Gbogbo àwọn èèyàn lè máa pariwo Olóyè Sunday Igboho, kò sí problem, ẹ máa bá ń so, kò sí problem, ẹ máa pariwo Yorùbá Nation. Ọ̀gá mi, abánidákin ẹ bá ní débẹ̀ o. Ètò lọ, ẹ mọ àwọn tó súnmọ́ yín tẹ́ ẹ lùsì o. Àwọn èèyàn tí wọn ò lùsì kankan, tí wọ́n kàn gbé social media dání, tó ẹgbẹ́ lórí irọ́ ni wọ́n dúró lé àti kí wọ́n tì yín tìkùtì. Ìmọ̀ràn mi ní tí mo kọ́kọ́ rí, number one tẹ́ ẹ lè ṣe, ọ̀gá mi, tẹ́ ẹ bá fẹ́ gé ní àtàwọn ọmọ Yorùbá tán, tí ẹ sì fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ wípé ẹ jẹ́ nìkan tó jẹ́ wípé àwọn lè fọkàn tán, pé kò ní sí religious bias, kò ní sínú pé àwọn Kírísítẹ́nì ọmọ sọ pé irọ́ o, tá a bá tẹ̀lé wọn, táwọn olóṣà bá débẹ̀, àwọn olóṣà nìkan láàmọ́ ṣe, tá a bá tẹ̀lé Sunday Igboho, àwọn mùsùlùmí ò ní rí mùsùlùmí wọn ṣe mọ́. Ní tí mo respect pọ̀ yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe nílẹ̀ Yorùbá, a ní àwọn èèyàn jẹ kan tí ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n yàn wá jẹ. Number one, ọmọ Yorùbá tí ń wakọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn gan àbí tí wọ́n ń ṣiṣẹ́ mi, wọn ò mọṣẹ́ tí road safety ń ṣe, wọn ò mọṣẹ́ VIO, wọn ò mọṣẹ́ ọlọ́pàá. Kí mo mí pa ẹ̀yìn ni pé ọlọ́pàá máa ń gbaṣẹ́ VIO ṣe ń gbà mí, ọlọ́pàá máa ń gbaṣẹ́ road safety ṣe. Ní tí ọ̀yẹ́ kọ́lọ́pàá ó béèrè lọ́wọ́ àwọn èèyàn ni wọ́n máa ń béèrè nílùú wa. For example, mo rọ́lọ́kọ̀ tó yẹ pé yóò gbé èèyàn mẹ́rin síwájú, èèyàn mẹ́rin oṣù tó wà níwájú. Nígbà tó bá bọ́lọ́pàá ní junction, tó bá bọ́lọ́pàá níbi tí ó ti bá, the end of the day tẹ́ máa rí ni pé nǹkan jáde lọ́wọ́ rẹ̀, lẹ́yìn rẹ̀ yóò máa kórú èrò lọ. Ẹ̀mí àwọn èèyàn kò jọ wọ́n lójú nù. Tó jọ bá jẹ wọ́n lógún, irú ọkọ̀ yẹn ó yẹ wọ́n wà lọ́nu station ni, torí criminal offence ni. Number two, ibi tí àwọn ọmọ Yorùbá bá wà, tí wọ́n bá ti ń yan ọmọ Yorùbá jẹ, ẹ kó àwọn lọ́ọ̀yà jọ sà. Àwọn bàbá bíi Fálànà, oríṣiríṣi àwọn èèyàn wọn support yín. Tí wọ́n bá yan ọmọ Yorùbá jẹ níbì kan, ẹ kó àwọn lọ́ọ̀yà lọ́bẹ̀. Wọ́n ní bail, wọ́n ní free ni bọ̀. Gbogbo alámọ̀ pé èèyàn lè lọ station kan jáde ní free sà. Ẹ máa wádìí station wo ni wọ́n ti máa ń gbowó lọ́wọ́ àwọn èèyàn fún bail. Ẹ lọ bẹ̀, ẹ kó àwọn lọ́ọ̀yà lọ bẹ̀, ẹ kó àwọn sá àwọn lọ́ọ̀yà gidi, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tẹ́ ẹ ní. Ẹ ti ní platform, oríṣiríṣi àwọn èèyàn lẹ ti dálẹ̀ tó jẹ́ pé irú èmi yìí, through yín ni gbogbo la fi wà lórí social media lónìí. Ẹ lọ síbẹ̀. Kí ló dé tí wọ́n sọ pé ọ̀fẹ́ ni kìíní tó fi gbé ń dolówó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ní bẹ lẹ́wọ̀n tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, tó jẹ́ pé torí pé wọn ní owó tí wọ́n fi gba lọ́ọ̀yà, àbí torí pé wọn ò lẹ́nì kankan, wọ́n wà nù cell. Ibi wọ́n bá ti ń jẹ Yorùbá jẹ, ó ní mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ jà fún. Ẹ má wo religion, ẹ má jà fún ìṣẹ̀ṣe, ẹ má jà fún Kírísítẹ́nì, ẹ má jà fún Muslim, ẹ jà fún ọmọ Yorùbá. Ibi tẹ́ ẹ bá ti gbọ́ pé injustice wà, pé bí ọmọ Yorùbá ni wọ́n fẹ́ yàn jẹ́ ń bẹ̀, ẹ lọ bẹ̀. Jẹ́ ká kọ́kọ́ béèrè. Ọ̀gá mi, Olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ìtẹ́ fẹ́ achieve, ẹ ti achieve ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Lẹ́yìn ìgbà tí wàhálà ṣẹlẹ̀ tẹ́ ẹ lọ gangan ni wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Kò sí tí ń já Àmọ̀tẹ́kùn lẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Number one achievement yín nu. Number two, l'Ékòó wọ́n ti ní nínú house wọn, wọ́n ní Yorùbá ni wọ́n mọ̀ sọ. Even wọ́n ti sọ débi wípé ẹni tí ó bá pass Yorùbá ní ẹ̀sìn, ó possible kó má graduate. Wọ́n ti ń sọ pé l'Ékòó sí ọ̀fọ̀ wọn ní fúnra mi ìjọ ọmọ Yorùbá tó jẹ́ ń díje lọ́mọ. Torí ìdí èyí kí mo fẹ́ sọ, ẹ ti achieve ọ̀pọ̀lọpọ̀ ká àwọn Fúlàní tá à ń pariwo yìí, kì í ṣe gbogbo Fúlàní ìní ó ní wàhálà o. Fúlàní yàtọ̀ sí bòròró sà. Tí bòròró bá pàdé Fúlàní lójú ọ̀nà, bòròró ó pa Fúlàní o. À ń gbé pẹ̀lú àwọn Fúlàní, ó ti pẹ́. Tá a bá la fẹ́ gbalẹ̀ Yorùbá, fẹ́ gborílẹ̀-èdè Yorùbá sà, kò sọ pé kí Fúlàní ó kó ńlẹ̀ Yorùbá. Fúlàní lè wà ńlẹ̀ Yorùbá. Èyí tá a bá ní kó gbà ní ọgbà. Fúlàní tó bá lóun ọ̀bá wọn èèyàn òun lọ́mọ pé àwọn Yorùbá lòun fẹ́ máa bá ṣe, yóò máa bá wọn ṣe. Àìmọye àwọn ọmọ Yorùbá tó yẹ pé á Fúlàní, á fún Yorùbá ni wọ́n. Ẹ tún wá máa ro nǹkan tá a bá fẹ́ ṣe sà. Aláwọn ọmọ Yorùbá tó wà ní North tó pọ̀ gan. Ọmọ Yorùbá pọ̀ ní North jùlẹ̀ àwọn Yíbò lọ. Ṣé ẹ ní nǹkan tẹ́ fún wọn tí wọ́n bá padà wálé? Ẹ dákun, gbogbo tẹ́ bá fẹ́ máa ṣe sà, ẹ máa rò dáadáa. Ẹ fẹ́ wá sòkú ìyá yín, Ọlọ́run sì fún yín ṣe. Ẹ máa rò ó tí òfin ní dígbẹ́jọ́ tẹ́ bá wá sòkú ìyá yín sà, àwọn ò tó gbé yín. Ẹ dákun torí Ọlọ́run, àwọn ọ̀rọ̀ tó bá lè dàlúrú, ẹ dákun, ẹ dákun. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ mẹ́wàá láká mẹ́wàá láká, ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ ní o. Ọ̀rọ̀ tí ń sọ kókó mẹ́mẹ́ o. Ẹ dákun, ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá, nǹkan tí ó ràn wá lọ́wọ́ ilẹ̀ Yorùbá ni. Ṣé governor wa, Sáwúsá ni? Ṣe bí Yorùbá ni wọ́n ṣe dáadáa náà? Ṣé senator wa sáwúsá ni? Ṣe bí Yorùbá ni wọ́n? Gbogbo àwọn nǹkan yìí ń bẹ tá a lè máa sọ pé irọ́ wa àgbélé yìí, senator yìí ò ní wọlé mọ́lẹ̀ tí ń bọ̀ torí pé kò ṣe dáadáa, governor yìí àfẹ́ mọ́. Gbogbo eyín la lè ṣe alólú platform wa fún àwọn nǹkan yìí láti fi tólu ṣe. Bí wọ́n bá ti yan ọmọ Yorùbá jẹ́, alẹ́ lò fún. Àmọ́ wípé ẹ Fúlàní nìkan la wá gbógun tì, kìí ṣe Fúlàní nìkan lọ̀tá Yorùbá o, kìí ṣe gbogbo Fúlàní lọ́jọ́ ta Yorùbá sà. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ọlọ́run máa fún yín ṣe tó wálé ọ̀gá mi.